Lọ.
Ẹ kú onílé o, à ń béèrè ọba Bámidélé o. Níbo ni bàbá lọ? Àgọ́ onílé o, níbo ni bàbá wa lọ? Ẹ kú onílé o, mo ń béèrè ọba Bámidélé o.
Béèrè dààmú kábíyèsí wa.
Àgọ́ onílé o, níbo ni Aládì ó lọ?
Ó kò lọ̀rọ̀ wà.
Ẹ kú onílé o, à ń béèrè ọba Bámidélé o. Àgọ́ onílé o, níbo ni bàbá wa lọ? Ẹ rí bí kú ṣe ń ṣe kàdánù.
Ó káàṣà òbí kú ṣe fún ọgbọ́n alágbá.
Bí ikú ṣe ń ṣe kàdánù, ikú mọ́ Bámidélé lọ nínú gbogbo wa.
Ó ọba ńlá lọ po.
Ọ̀rọ̀ ọba ṣà ọba Bámidélé Àlàbí Adésínà Adégbìtẹ́ lọ bá òun.
Ó ọba ńlá ló ń perí o.
Ọba Bámidélé di ọba dánánù.
Ó ọ̀rọ̀ wàjà.
Bámidélé di ọba dánánù, ọba tí dádé owó, ọba tí dádé rè lọ nínú gbogbo wa.
Inú rẹ ni.
Ẹ má kú ojú òpó dí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àfìrùgbò jókòó ẹnu ṣàwù sọ̀fọ̀ ọba Bámidélé Àdìó wàjà gbogbo ló kan gbogbo.
Ó gbogbo olùṣèdáwọ̀ lẹ́yìn ọba.
Ayéré òkú àdánìkan dágbó gbé o. Àgbàrá òkú àdánìkan dọ̀nà.
Ó
Ọba Àdìó òkú àdánìkan rọ̀rọ̀ alákejì.
Àà kábíyèsí.
A ò rí mọ́, ó tún di ẹni bá ń ju ẹni.
Ah, ó dojú àlá.
Ó tún di ọtẹ́nìyàn bá ń ju èèyàn ká tó tún lè fojú kan ní ara wa. Ìpàdé dárin.
Ó
Ìpàdé dárin náà kò ó tún dojú àlá ká tó tún mọ́ ríra. Bámidélé, mo fẹ́ kó máa gbọ́ mi.
Kábíyèsí ẹ gbọ́.
Ó sì gbọ́, mo fẹ́ kẹ́lẹ́dà ẹ mọ́ gbóhùn ẹnu tèmi. Bàmí Àdìó tó lọ nínú gbogbo wa.
Àà inú rẹ lọ po.
Bámidélé, ibi ó bá wà ilẹ̀ ẹrẹ ní.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀.
Òkú gbérí mo ní ò lè gbérí bá o. Òkú parada kò lè parada. Ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ kọ́dẹ̀lẹ̀ fẹ́rẹ̀ jẹ́ funfun. Ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ kọ́dẹ̀lẹ̀ fẹ́ni tó jáde láyé.
Ọlọ́run mẹ́pẹ́ púpọ̀ lójú bàbá.
Ọba Bámidélé o.
Ó àjọ
Àdìwọ́ ọlọ́yàn ọmọ bàbá wọlé onílé là akọ́kí.
Bẹ́ẹ̀ni.
Bámidélé ọmọ bílé kan lé wọn ò ikùn ara wọn nínú ilé bàbá tó bí ọlọ́mọ.
Ọba ńlá ló ń perí o.
Ọmọ àṣẹyìndè wọ́pọ̀. Ọmọ òrò nílẹ̀ òkè kìjì kó tẹ́ kẹ́kùn níwọ̀fà sára Ọ̀yọ́ wọn ò rí kókó.
Yíyà.
Ojú bá nírẹ́ gbò òkú ẹ̀dá ara oko ti kó lọ róró.
Àbẹ́ẹ̀ni.
Ọmọ èèyàn tẹ́ ẹ bá tán nílẹ̀ yìí ò kéré, ojú bá nírẹ́ ta tajà tẹ̀ràn nífẹ̀ẹ́ ní lójú ẹni.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀.
Igi àjà, igi àjà, igi àjà tẹ́rí òun kò lè ṣe é fi ohun tó dára níbẹ̀ níbẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀.
Bámidélé ọmọ ọ̀rọ̀ tó lòdì ṣàwó.
Ó
Ọmọ àṣọba mọ́ bàlújẹ́, ọmọ ògún gbàrèjà fèfè tí kò láwáyé olórí oko.
Ó olórí oko lọ.
Ọmọ gbàrà gbùrú. Ọmọ ojúkun tí mọ̀dọ̀ fọ̀hún, ọmọ onílà dúdú, ọmọ onílà kan gbọ̀rọ̀rọ̀.
Ó Adésínà o.
Ọmọ ọlá, ọmọ òye, ọmọ lọ́ba ńlẹ́, ọmọ sọba lójú ogun.
Kábíyèsí.
Àdìó ọmọ lánìí ṣẹ́gi, ọmọ ṣẹ́gi nílẹ̀ kí ọkùn.
Rọ́bẹ̀.
Bámidélé.
Adésínà.
Ìgbà tẹ́ pé ṣẹ́gi nílẹ̀kẹ̀ ọ̀gùn kílẹ̀ lẹ́gbàá kan ò ká mọ́ lọ́wọ́ sí Ládé. Aláàfin ò ládédé.
Ọmọ kú bàbá yẹn.
Adé aládìgún làgbà fàlàfin tí fi rọ́bà àjẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ.
Oṣù ọpọlọ rẹ ò ní jọba.
Ọmọ ìbílẹ̀ kan lé wọn ò rí kun ara wọn máa ṣẹ̀yìndé wọ́pọ̀.
Ó kábíyèsí.
Ọmọ ọ̀rọ̀ tọ́lọ̀ dé sà ọmọ òkè ọ̀pọ̀ pẹ̀lú rẹ̀ Bámidélé òkú àsìkò ìlọrun alákejì.
Kábíyèsí.
Gbogbo ọmọ orí adé.
Ẹ̀yin dà.
Gbogbo ọmọ olóyè ẹ̀kọ́ ara fẹ́ra kù ọba Bámidélé tó ti lọ.
Ẹkú délé kábíyèsí.
Oyè èrìndí ẹ̀ ṣera yín lọ́kàn.
Àgbájú ọwọ́ là fi sọ̀yà.
Àyànwọ́lá ẹ̀ ṣera yín lọ́kàn.
Ọwọ́ kò gbẹ́rù lérí.
Wọ́n jìyà gbé ẹ dákun ẹ sowọ́ papọ̀ láàrin ara yín, ẹ dákun ẹ má ṣe jẹ́ òdògùn.
Ẹjọ́ ṣùṣù ọwọ́.
Kò bàjẹ́ láyé Olúgbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kódà kò bàjẹ́ láyé Ọ̀ràngún ilé ìlàbà bàbá tó bí ẹ̀yìn lọ́mọ.
Ẹ fọwọ́sowọ́ papọ̀.
Ẹ má ṣe jẹ́ ó ti ọwọ́ ẹ̀yìn bàjẹ́, dákun.
Ẹ dákun.
Orí adé àgbẹ̀ gbogbo yín lápapọ̀ kò ní í ṣèwù lágbára Ọlọ́run ọba.
Àwọn aláyọ̀ dúró tì yín.
Gbogbo olóyè pátá nílẹ̀ ṣàwọ́ ẹ̀kú léde ọba Bámidélé tó lọ nínú gbogbo wa.
Ó ó.
Àjáǹkì ọ̀dọ́wọ́ yìí o.
Ìwọ̀n òdúróye.
Ìbọn ọ̀dọ́wọ́ yìí o.
Ọmọ ẹ̀rù mọ̀já.
Àpàlà ọ̀dọ́wọ́ yìí.
Ọ̀dọ̀wọ́ yín.
Ajákìtì ẹlẹ́mọ̀sọ àmọ̀nà ẹlẹ́mọ̀sọ ọkọ̀ mi lágbára àwọn alálẹ̀ ìlú onítúmọ̀ yìí lórí títí láyé.
Bàbá yín ṣàmì wìtìwìtì.
Ẹ̀rí ọba Bámidélé kópa tó dáa kó tó di kó lọ.
Bàbá fẹsẹ̀ rílẹ̀ lọ.
Àdìo gbìyànjú kó tó di kó kí dúnìyàn kó di kó ṣe.
Ó ṣe tó lè ṣe.
Àbá bàbá bẹ́ẹ̀ délé kílé.
Kábíyèsí kí.
Àmì délé bẹ́ẹ̀ dọ́nà kẹbìrì ọ̀nà àtètè délé iṣẹ́ àwàlà kọjá ọba ọba tí dádé owó ọba tí dádé rè.
Kábíyèsí o.
Àmì délé gbìjúlẹ̀ já lọ̀lọ̀.
Ó.
Láfi wípé kẹ́gbìjúlẹ̀ já lọ̀lọ̀. Àtòrúkọ rẹ̀ ọmọ wa kan lérò ìwà síre bá lọ tán.
Àyẹ̀ ẹja ṣeré.
Ọba Bámidélé mọ́jọ́kùn mọ́jọ́kùn ló ń tán bá ń jẹ ni ó bá wọn jẹ.
Dákun.
Ọlájídé lórúkọ tèmi jẹ́ ọmọ ọmọ oníbú ẹja.
Káyọ̀ ọmọ bá tàdí gbárì.
Ọlájídé Akéwì lókè sí nìgà ọmọ báńjà ní mi ọmọ olúbísí ọmọ ẹranko yáyó yáyó.
Káyọ̀ ọmọ àlùjẹ pẹ̀tí kan mọ́gbẹ̀.
Ọlájídé Akéwì ọmọ bàǹjà tí fẹ́ẹ́ kọrin lóde sa Ọlájídé olórin ọba.
Ó ó. Ẹ̀ẹ́n.
Òjì kùtù kùtù ní mi ọmọ ọmọ afẹsẹ̀mọ́ jẹ́ka.
Rẹ́ díẹ̀.
Àgàn òbí dúdú nulẹ̀ bàbá mi pupa pupa náà bílẹ̀ ọkọ̀ dúdú ọkọ̀ pupa ọkọ̀ àyìnrín tí bẹ̀ nínú ìlú.
Ó ṣùgbọ́n.
Ni mo fi